Sunday Ìgbòho, ṣó ní ìfẹ́ ọmọ káàárọ̀ oòjíire? Ẹ kọ́kọ́ digest ìbéèrè yẹn. Ǹjẹ́ ó ní ìfẹ́ ọmọ káàárọ̀ oòjíire, àbí ìfẹ́ àwọn Yorùbá ló ní ìfẹ́ ló ní? Ìyẹn àwọn Yorùbá tí mo sọ, Ọ̀yọ́, Ìgbòho, Ṣakí, nǹkan kan wọ̀nyẹn, àwọn ní Yorùbá tí mo sọ. Tẹ bá wá sọ pé ó nífẹ̀ẹ́ ará ìlú, Oòduà nation tàbí Yorùbá nation, ṣóun ló wà lọ́kàn Sunday Ìgbòho tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìgàngán lọ́hùn ní Ìgbòho, nǹkan kan lọ́hùn yẹn, Fúlàní ń disturb wọn lọ́hùn. Òun ní Sunday Ìgbòho lọ síbẹ̀ lọ rescue wọn. Ó yẹ yín sí, torí pé òun náà láwọn nǹkan baba ńlá wa náà ó ní lára. Ó lọ síbẹ̀ láti lọ assist wọn, ṣùgbọ́n kò ní sọ́kàn wípé bóyá the part of the part. Ẹnu ìgbà tó lọ ṣe tí fídíò yẹn circulate, òun làwọn bàbá bá ń dá kí tó yẹ nǹkan kan tí wọ́n pè, tí wọ́n gbé mọ́ra. Òkè, jẹ́ ká create kìíní. Nígbà tí wọ́n dẹ̀ create ẹ̀, nígbà tó dẹ̀ lókè o wá support wa, torí kìíní ti ń lọ tẹ́lẹ̀. Ní ìgbà tó dẹ̀ ń lọ, kò sẹ́ni tó sọ wípé Yorùbá nation, Yorùbá nation kọ́ is Oòduà nation tàbí Oòduà republic. Wọ́n lọ bá Ọọ̀ni nígbà yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ ó sọ pé Ọọ̀ni ò support Yorùbá nation, ṣùgbọ́n wọn ò mọ ìdí ẹ̀. Wọ́n lọ gbé struggle bá Ọọ̀ni, Ọọ̀ni dẹ̀ fún wọn ní ìmọ̀ràn, Ọọ̀ni dẹ̀ sign sí ìyẹn ní Oòduà republic. Kódà flag méjì ló wà ńgbà yẹn. Ìkan wà tó jẹ́ tó ní red, tó ní bíábí green kankan tó ní lára báyìí, tó ní olókun wà láàrin ẹ̀. Èyí tó Ọọ̀ni approve nìyẹn. Wọ́n kúrò lọ́dọ̀ ni wọ́n ó súwó wúre fún wọn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n kúrò ńbẹ̀. Kò ju bí èmọ́ tiẹ̀ tí wọ́n ṣe rally káàkiri, lakùndídé gbọ́, lakùndídé rí another flag tó ní green bí white bá tó wá gbórí olókùn tó wá ní star star báyìí. Wọ́n bá ní Yorùbá nation, Yorùbá nation. Nǹkan tẹ́ gbé lọ sọ́dọ̀ ní ọ̀tọ̀, èyí tẹ́ tí wá padà tí wá lọ create lẹ́yìn ẹ̀ ọ̀tọ̀. Ta ló fún yín ní ìmọ̀ràn láti jẹ́ Yorùbá nation? Ẹ jẹ́ Yorùbá nation tó ń láwọn Muslim tí wọ́n ń disturb yín again wípé orí olókun o, ẹ tún nílò láti yọ kúrò lọ káwọn lè support yín fully. Ẹ wá lọ́ọ̀ni ò support yín. Ǹjẹ́ ìgbà tí àgbà bá yín sọ̀rọ̀, ǹjẹ́ ti lé ọ̀rọ̀ àgbà? Ìyẹn ní tí mo tún fẹ́ sọ o. Ẹ wá tún wá gbọ́ mi. Ìgbòho ó wá wà láàrin Yorùbá nation ní ìgbà yẹn, kò sí ní ìmá ìdí ẹ̀ tẹ́lẹ̀. Gbogbo bí wọ́n ṣe ń ṣe struggles, wọ́n ṣe gbogbo ẹ̀. Ìjẹ́ Ìgbòho lọ campaign àmì? Ìjẹ́ ó lọ fún rally ní Ilé Ifẹ̀? Kò lọ. Ṣe rí kíkiní tó lè ṣeé ṣe, Sunday Igboho nílò láti lọ tọrọ àforíjì nílé Ifẹ̀. Reality mo sọ fún yín yẹn o. Mi ò sọmọ Ifẹ̀ o. I am from Àkókó. Ọmọ Àkókó òun ni mí. Mi ò sọmọ Ilé Ifẹ̀. Ẹ Èkìtì, Ondo State, gbogbo lọ́balọ́ba tó wà ń bẹ̀, ẹ̀yìn òní ni wọ́n wà o. Kẹyà tètè mú gbogbo nonsense tẹ́ ń ṣe lókè ń bẹ̀yìn tí Muslim ń dà tó ń dàrin irú. You don't do that lérí ọ̀dọ̀ wa. A dúró lórí òfin àti ìlànà táwọn alálẹ̀ wa tí wọ́n là sílẹ̀ fún wa. Ó yẹ yín báyìí. Sunday Igboho ó nílò láti lọ tọrọ àforíjì nílé Ifẹ̀. Màá sọ ìdí fún yín. Ìgbà ogun Mọdákẹ́kẹ́ stroke Ilé Ifẹ̀, ipa àwo ni Sunday Igboho kó níbi tí Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀? Ṣèbí Aláàfin ó pẹ̀lú àwọn tó háyà Sunday Igboho láti lọ bá Mọdákẹ́kẹ́, láti lọ support Mọdákẹ́kẹ́ against Ifẹ̀. Ẹ wo bọ́n ṣe pa àwọn ọmọ Ilé Ifẹ̀ ńgbà yẹn. Ìgbà tó gun Ifẹ̀ bẹ̀rẹ̀, Sunday Igboho ó tún ní láti máa lọ sí ọ̀dọ̀ Kọ́lá Olótù. Ó tún máa láti máa sọ bẹ́ẹ̀ pé òun náwó, òun command ìbọn, ó command ìbọn dẹ̀ ń pa àwọn ọmọ Ilé Ifẹ̀. Agbára tó ní òfin wà nínú kó pẹ̀tù sí áwọ̀ fún wọn. Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀ wá bá. Títí tí sí Mọdákẹ́kẹ́, wọ́n yìí pa ọmọ Ifẹ̀. Ẹ lọ sí ìgbèríko Ilé Ifẹ̀, Mọdákẹ́kẹ́, wọ́n yìí pa ọmọ Ifẹ̀, wọ́n yìí pa. Ipa àwọn ní Sunday Igboho kó lọ́rọ̀ Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀? Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀. From the beginning, Ọ̀yọ́ ò fẹ́ràn Ilé Ifẹ̀, Ọ̀yọ́ ò fẹ́ràn Ilé Ifẹ̀. Àwọn ló kó àwọn ọmọ ogun tí wọ́n support Mọdákẹ́kẹ́ láti bá Ilé Ifẹ̀ jà. Ṣé ẹ̀yin ò rí gbogbo behaviours Sunday Igboho ni? Mo sọ ń jọ́sí pé ọ̀tẹ̀ ti wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ believe mi. Mo support Sunday Igboho 100% now, but ìgbà tí mo rí movement yẹ, mo rí pé ọ̀tẹ̀ ti wà ń bẹ̀ yẹn. Èmi ti send text message sí ọ lọ́wọ́, lẹ́tà yín yẹn kan reject ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀ mí dáadáa ní, ẹ má kàn tiẹ̀ worry. Èmi ti send, ó ń reject lẹ́tà yín yẹn. Àbòsí wà nínú lẹ́tà yín. Ẹlẹ́fẹ́ wá ṣe rally, time yìí ni wọ́n ṣe rally. Kí ni rally yín fẹ́ dálé lórí ní time? Kí ló dálé lórí? We don't want rally, we don't want Yorùbá nation. Restructuring la fẹ́ stroke Oòduà nation. Nǹkan tá a wá nìyẹn. Àwa rally yín, Sunday Igboho, àwa ọ̀tẹ̀ lẹ́fi kó rally yẹn jọ. Ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ̀dọ̀ ọlọ́ba lọ́ba ìjẹ́ ti fìgbà kan lọ sọ́dọ̀ Olúgbò Rí ní Ìlàjẹ lọ́hùn, ìjẹ́ lọ síbi ẹ̀? Ọba mélòó lẹ ti lọ sọ́dọ̀ ẹ̀ ní Àkókò lọ́hùn? Mélòó lẹ lọ? Mélòó lẹ lọ? Kẹ́ sọ fún mi. Àwọn tẹ̀mí ṣaṣojú yín káàkiri pé wọ́n gbá àwọn èèyàn tó ń lu àwọn èèyàn ní, tí wọ́n lu àwọn èèyàn ní jìbìtì káàkiri kọ́ ni? Ṣe bọ́n lu àwọn èèyàn ní jìbìtì káàkiri ni? Wòǹbìyà ìjẹkújẹ ṣe bọ́n ló kún àárín yín nínú Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ ló kọ́lé nínú Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ owó olówó, owó onírú, owó oníyọ̀, owó ẹ̀jẹ̀ kẹ́ẹ̀mí má ṣòfò táwọn tó wà nílùú òyìnbó ń send, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fi kọ́lé tán láwọn ya fíìmù, àwọn ṣe gbá, àwọn ṣe tọ̀hún, àwọn ṣe kùkù bàbá ẹ̀ sáàsùjọ. Ọ̀pọ̀lọpọ̀ fi owó Yorùbá Nation, ó fi travel out now, ó fi kó family ẹ̀ travel out now. Ẹ ti today again láti wá máa gbára yìí. Ẹ ṣáláàfin ló fẹ́ gba Yorùbá Nation fún yín? Ọ̀ọ́ni ló rìn káàkiri nípa security team bí ó ṣe máa wà. Ọ̀ọ́ni ló announce ẹ̀. Ẹ wá lọ sọ́dọ̀ ọba, ọba orí ibú kan, ọba tẹ́ pé ẹ̀yìnkùlé palace ló yìí wà, ìyẹn Olúgbọ́n. Òun náà wá sọ pé òun máa ń pe Aláàfin, olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, òun máa ń pe gómìnà Dàpọ̀ Abíọ́dún, olórí àwọn gómìnà kìíní kan kan fi ẹ ṣe olórí tó hell with him and that olórí tó mention. Ẹrù bẹ́ẹ̀ lè dá ṣe nǹkan without Ọ̀ọ̀ni ni. Kí lẹ fi Ọ̀ọ̀ni pè? Tẹ́ ẹ̀ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀ yẹn, tẹ́ ẹ̀ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀, ẹ mọ̀ pa ìrẹ́ oró yín sínú. Lóòótọ́, ẹ̀kọ́ táwọn DSS ṣe fún yín kò dáa o. Ọmọ ní òní ṣe dí bẹ̀bẹ̀ káfílẹ̀ kẹ̀sí ìjọba ẹlòmíràn. We against nǹkan tí DSS I against ẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ dìde, ẹ wá lẹ fẹ́ ṣe rally, àbá ní ìrògbó yẹ kó ti ọ̀dọ̀ yín jáde. Ọ̀tẹ̀ lẹ kó jọ síbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe wálé, ọ̀tẹ̀. Kí ló dé tẹ̀ fi dé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni? Ẹni ẹ pé Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni òsílé. Kí ló dé tẹ̀ fi book time sí ìgbà tí Ọ̀ọ̀ni á wálé kẹrin ìrìn àjò yẹn pọ̀? Ọ̀tẹ̀ níbi ní sà, ọ̀tẹ̀ lẹ create sà. Ìpàdé ìwòlẹ̀ ìjà àti Aláàfin jọjọ lọ ṣe nínú ìyẹ̀wù? Kámẹ́rà ò sí bẹ́ẹ̀, yín mẹ́ta péré lẹ́wọ́ bẹ̀. Ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ni sà. Àdẹ̀ ní gbà fún yín, àní gbà fún yín. Ẹ lọ tọrọ, kọ́kọ́ lọ tọrọ àforíjì nílé Ifẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ tẹ́ ẹ pa, ẹ̀jẹ̀ wọn yìí ń béèrè fún ẹ̀san. Nígbà ogun Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀, àwọn ọmọ ẹ̀jẹ̀ àwọn ọmọ Ifẹ̀ tó ṣòfò ó yìí ń béèrè fún ẹ̀san. Wọ́n wá háyà yín against Ilé Ifẹ̀. Ẹ̀ṣẹ̀ tí wàá jáde báyìí, ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation fún àwọn ọkọ̀. Àwọn òwò lẹ́fẹ́ gbà fún? Ṣọwọ́ yín mọ́ ni? Ẹ wọ ọwọ́ yín, ìdọ̀tí kún ọwọ́ yín, ọwọ́ yín mọ́ ni? Ẹ tọrọ àforíjì, ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation kan fún yàn fúnfí àpà àgbàrú ẹ̀. Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Kò sí nǹkan tẹ bá dán, tẹ bá ní ẹ fẹ́ ra wọlé lórúkọ Yorùbá, kò lè possible. Àwọn Awólọ́wọ̀, gbogbo wọn tí wọ́n lọ, gbogbo àṣeyọrí wọn tá ń rí lónìí, mélòó nínú ọ̀rẹ́ wọ́n fi dárúkọ Yorùbá? Oòduà, Oòduà, Oòduà ní gbogbo ẹ̀ ló jẹ́ kó ṣeé ṣe fún wọn. Gbogbo àwọn ilé tí wọ́n kọ́ sílùú òyìnbó, tí wọ́n rà, tí wọ́n rà sí UK, tí wọ́n rà sí Amẹ́ríkà, mélòó ni wọ́n fi dá orúkọ Yorùbá? Oòduà, Oòduà ni. Ẹrù bẹ́ẹ̀, kí nìkan tẹ́ ti fi Yorùbá ṣe tó ti succeed? Ẹ tuntun dé again láti máa waste life àwọn ọmọ wa. Yorùbá rally, Yorùbá rally, tó help with you. Kò ní dá fẹ́ni tó bá pe Yorùbá rally. Ẹ máa wò ó, mo yín bọ̀ láti wá tún àwọn àṣírí kan síta. Ẹ máa wò ó, ẹ mọ̀ kí mo kàn rán sọ̀rọ̀ mi wúyẹ́ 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 wúyẹ́, àwọn èèyàn rò gbá mo yé tìyàn ni. Ẹ máa ẹ lè dá ṣe nǹkan without Ọ̀ọ̀ni ni. Kí lẹ fi Ọ̀ọ̀ni pè?
Wọ́n sọ bẹ́ẹ̀ pé bọ̀bọ́ yìí pé àgbo ẹ̀kú kan. Mo kọ́ lórin ní ìjọ kan pé ẹni bá ní abẹ́rẹ́ ajá, kó jọ kó yín mi, kó fún mi ní lédè Èkìtì yẹ o, yín mi yẹ èdè Èkìtì ní ajá tí mo nílé ó ti yá dìgbòlugi. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló fi yé wa pé ọmọ Odùduwà ní gbogbo wa. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló fi yé wa pé ọmọ Odùduwà ní gbogbo wa. Àwa lọmọ Odùduwà, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá Ògúndé wá jáde síta, ó ní yóò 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 yóò, Yorùbá ronú wò. Ha! Àní bí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Làwọn bàbá wa fi sọ wípé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Ọ̀rọ̀ rèé, another divide and rule tí àwọn Fúlàní ń lò. Látijọ́ tí Fúlàní ti bẹ̀rẹ̀ sí ń lo divide and rule, wọ́n ń lo ara wọn. Ọmọ Yorùbá nàná máa lò kó máa sọ̀kò ìbànújẹ́ sí àárín Yorùbá, tí àárín Yorùbá ó fi fọ́ pẹ́tẹpẹ́tẹ, tí wọ́n fi wá borí Yorùbá. Ohun tẹ́lẹ̀ ń sọ fún wa ni wípé the population of the Fulanis ó fẹ́ẹ́ mọ́ tó gbogbo Èkìtì.
Wọ́n á dẹ̀ sọ òkò yìí, wọ́n á lọ ọmọ Yorùbá láti sọ òkò ìbànújẹ́ sí àárín Yorùbá, á dẹ̀ bà nǹkan jẹ́ pẹ́rẹpẹ̀rẹ. Ẹgbẹ́ ohun tó ọmọ burúkú yìí, alárùn ọpọlọ yìí sọ, ohun tó ń sọ ìṣó ń tún Yorùbá ṣe ni àbó bà Yorùbá jẹ́? Ó ní àwọn Ọ̀yọ́ ló àyà Sunday Ìgbòho kó máa pa àwọn ọmọ Ilé Ifẹ̀. Ó ti gbàgbé pé àti Sunday Ìgbòho àti bàbá Ìmọ̀dákẹ́kẹ́ náà ń gbé. Ogun lè ṣẹlẹ̀ anytime. Tógun bá ṣẹlẹ̀, kò sí ní tí ò lè happen. Ẹ wá wo ọ̀rọ̀ tọ́mọ burúkú yìí sọ nígboro ẹnu, kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n rán wá lóòótọ́ ni láti wá da ilẹ̀ Yorùbá rú. Wọ́n rán wá ní lóòótọ́ láti wá ba ilẹ̀ káàárọ̀ oòjíire, láti wá bàjẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ pé ẹ̀yin bàbá wa nílé Ifẹ̀, inú mi dẹ̀ dùn nígbà tí ọba tó wà ń bẹ̀ yìí tó gorí oyè, ó nawọ́ ìfẹ́ pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, torí òun náà mọ̀ pé ogun kì í bímọ rẹ̀. Mo dẹ̀ gbọ́ lẹ́nu ọba Mọdákẹ́kẹ́ tí Adésù àná máa ń pè wọ́n. Wọ́n ní inú àwọn dùn, ọba tó wà lóde yìí, bàbá àwọn tó wà lóde yìí, ìyá Ọọ̀ni of Ifẹ̀. Bàbá ò sọ pé òun ju Ọọ̀ni of Ifẹ̀ lọ́lọ́jọ́ orí. Ó ní bàbá wọn tó wà lóde yìí, ọwọ́ ìfẹ́ kí ìlú lálàáfíà ni bàbá yẹn gbé wá. Mo fẹ́ rán ọmọ burúkú yìí létí, àwọn bàbá ẹ̀ Fúlàní náà ló dá ìjà sílẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀. Kí ogun burúkú tí Fúlàní dálẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ ó tó ṣẹlẹ̀, ọmọ Ifẹ̀ ń fẹ́ Mọdákẹ́kẹ́, ọmọ Mọdákẹ́kẹ́ ń fẹ́ Ifẹ̀. Wọ́n máa mọ̀ ṣe bọ́dọ̀ local government náà fi dá ogun lẹ̀ nílẹ̀ Yorùbá, ní ilẹ̀ Ifẹ̀. Ẹ wá wo ohun tó burúkú tó ọmọ burúkú yìí sọ lẹ́nu. Ọmọ àlè Yorùbá ti dàgbà, ayé kò tọ́ ń sọ mọ̀nàmọ́ná lẹ́nu pé àwọn Mọdákẹ́kẹ́ lọ rent Sunday Ìgbòho ni. Ó ti gbàgbé pé Mọdákẹ́kẹ́ yẹn gan ni Sunday Ìgbòho ń gbé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà lẹ sọ pé tá a bá ń sunkún, a máa ríran. Tá a bá ń sunkún, a máa ríran. There are a lot of allegation tó mú jáde síta tí bá ti rántí sí lèmi ó máa yọ fún kó lè mọ̀. Mo ti sọ nínú ọ̀rọ̀ kan, if you have issue with Ọ̀yọ́ people, go and face Ọ̀yọ́. Tó gbọ́ mi? Nígbà táwa wà ní ilé ìwé, láti Èkìtì dé Ọ̀yọ́, dé Èkó, dé Ògùn, Yorùbá náà ń pè wá. Ẹ̀yin ọmọ burúkú ilẹ̀ dé làwọn Fúlàní rán yín níṣẹ́ láti lọ dalẹ̀ Yorùbá rú. Ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú, ẹ fẹ́ tútú wa ká ni, ẹ fẹ́ tú wa ká ni. Ṣùgbọ́n ọba mi òkè òní fún yín ṣe. Ọ̀pọ̀ nínú yín máa gbó wọnú omi òkun lọ ní tá bómi lọ. Wọ́n rán yín wá ní àmà, wọ́n rán yín wá àmà. Thank you. Bàbá mi dáìró kan ti sọ pé ní first wife Sunday Igboho is from Modakeke. Modakeke yẹn náà ló dẹ̀ ṣe kíni lòun náà ń gbé. Ìyàwó kejì is from Ẹdẹ. Ìgbà tí ìyá wọn kú, tá a lọ ṣòkú ìyá yẹn ní Ẹdẹ, àbẹ́ẹ̀dẹ náà, ara Ọ̀yọ́ ló tún wà. Aló ti ya wèrè. Oní Sunday Igboho sọ pé ó wá ń ké pèpè fún rally. Sunday Igboho wá ṣe rally. Let me give you one example. Kò wá ṣe rally o. Olórí burúkú, ọmọ ìrankíran, adójútì ní ọmọ àkókò. Àwọn àkókò kan ti kọ̀ ẹ́ already. He wrote a letter For Ọọ̀ni of Ifẹ̀, lẹ́tà Ọọ̀ni of Ifẹ̀ náà kọ́kọ́ send and Aláàfin Ọ̀yọ́, Ọba Olúgbọ́n, kí nínú àpéjọpọ̀ àwọn olówó, àwọn kan múra wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Nínú àpéjọpọ̀ àwọn gbajúmọ̀, ẹ máa súnmọ́ra yín jura yín lọ. Gbogbo wa la mọ̀ pé Sunday Ìgbòho ó súnmọ́ Ọba Olúgbọ́n dáadáa. Èsì ni wọn ò rí gbà lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Olúgbọ́n dẹ̀ ti mú date, ó ti send reply ìkúdí Ọ̀yọ́. Ṣẹbẹ́yìn náà lẹ lọ pé ọ Aláàfin Ọ̀yọ́ kó má jẹ́ kí Sunday Ìgbòho wọlé, bẹ́ẹ̀ má gbà Sunday Ìgbòho lálejò. Mo ní lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, ẹ máa kékú ni. Secondly, oní nígbà wo, ìgbà wo náà wá ṣe rally ní Ilé Ifẹ̀? Ó dẹ̀ sọ wípé o ní okó ipa ribiribi nínú Yorùbá Nation rally. Ó lè ọmọ ìrankíran. Let me tell you one thing that you don't understand. Èyí bóyá ti máa ń gùn mí nìyẹn o, ṣùgbọ́n kí àwọn ènìyàn kó lè ọ̀dà kán lè gbọ́ mi yé dáadáa, mi ò ní gbà kí òyìnbó yẹ kó climb mi lálẹ́ yìí. Gbogbo state tó ti ṣe rally pátápátá, state capital ló ń lò. Nígbà tá a dé Ọ̀yọ́, a lò Ìbàdàn. Nígbà tá a dé Ògùn, a lò Abẹ́òkúta. Nígbà tá a dé Ọ̀ṣun, a lò Òṣogbo. Nígbà tá a dé Oǹdó, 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 Oǹdó ẹ̀gí, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tá a dé Oǹdó, a lò Àkúrẹ́ olóyè mẹ́kùn. Àkúrẹ́ lómi méjì, àpè méjèèjì lálà, a lò Àkúrẹ́. Nígbà tá a dé Èkìtì, a lò Adó, state capitals. Ibi tó ti ṣe rally nìyẹn. Tó bá rí ìlú máa kan wà ní London, ọmọ Òró ni, brother mi, ọmọ Òró ni Túndé, ọmọ Òró ni, ó dàgbà sí Ireland. I was one of those people tó kọ̀ pé Bàbá Èkìtì, ẹ bá mi organize rally ní Òró, mo fẹ́ kẹ́ gbé rally Yorùbá Nation dé Òró, ẹ bá mi gbé dé Òró. Wọn á máa gbọ́ mi lálẹ́ yìí. A dẹ̀ bẹ̀rẹ̀ sí kóná ẹ̀, àṣẹ rally Òró, táyé gbọ́ tí ọ̀run mọ̀. Àmì yìí àwọn tó gbé, mo fẹ́ kẹ́ ṣe rally yẹn ní ìlú mi, àtúgbé rally yẹn lọ́bẹ̀. Tí ọmọ Ifẹ̀ bá jáde síta pé mo fẹ́ kẹ́ gbé rally yẹn wá Ilé Ifẹ̀, ilé bàbá wa ní, orísun gbogbo wa ní. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń jọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire ní. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń pè lọ́mọ Yorùbá, orísun wọn Ilé Ifẹ̀ ní. Àwọn ọmọ ọmọ wa kan wá sí palace nígbà yẹn lọ́hùn, kó lè mọ̀ pé you are wrong. Bàbá yẹn lóhun ẹ̀jẹ̀ gírámà mi, ẹ má jẹ́ fọ gírámà lálẹ́ yìí. Kó lè mọ̀, a mọ̀ pé wọ́n rán ẹ wá ní láti wá dalẹ̀ Yorùbá rú, láti wá la orí ọmọ Yorùbá mọ́ra wọn, bọ̀tá dániwáyé ò ní fún ẹ ṣe. Ilé Ifẹ̀ níbi ojú rẹ ti máa wá. You must not allow this bastard to poison your mind against your people. Orísun wa nílé Ifẹ̀. Wọ́n rán wá ní láti wá da ìran Yorùbá rú. Wọ́n rán wá ní láti wá ro ilẹ̀ Yorùbá ró gbòlògbòlògbòlògbò. Ó tún mẹ́sàn kankan. Ó ní nígbà tó ti dárúkọ Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, kí lè àṣeyọrí bẹ́ẹ̀ dé London? If they want to say anything about us, wọ́n ní the Yorùbá people. Bẹ́ẹ̀ dé America, if they want to say anything about us, wọ́n ní Yorùbá people. Bẹ́ẹ̀ dé Canada, Mi ò tí ì débẹ̀ rí, but mo ti débẹ̀ lójú oorun. They will say the Yoruba people. Bó jẹ́ China ni, bó jẹ́ Belgium ni, bó jẹ́ Italy ni, ẹ máa dárúkọ àwọn ìlú yẹn, àwọn ìlú yẹn, they will say the Yoruba people. So it's not only Ọ̀yọ́ ló ní Yorùbá. Mo sọ fún yín, mo ní bàbá nígbà tá a dé Kútọ́nù, bàbá ní gbogbo àwọn tó sọ pé àwọn kan Yorùbá, àwọn kan kóòtù òjíire, bàbá ní ọmọ kóòtù òjíire bí èé ohun tí àwọn bàbá wọn láyé àtijọ́ fi kí wa nìyẹn, ọmọ kóòtù lówùúrọ̀ kùtù òjíire bí. Pé orúkọ Yorùbá yẹ, bàbá láwọn béèrè lọ́wọ́ àwọn bàbá wọn ní 1964, pé bàbá yẹn wá ṣe pé àwọn bàbá wa tó wá láti Ìjẹ̀bú, Ẹ̀gbá, Ìjẹ̀ṣà, Àkúrẹ́, Oǹdó ní ìgbà yẹn lọ́hùn, Ilé Ifẹ̀, ìlú yìí, Ìlá Ọ̀ràngún, tí wọ́n lọ ń ṣe okòòwò ní East Africa, North Africa, South Africa, ibi tó ń pàgọ́ sí, àwọn ló máa pọ̀ jù ń bẹ̀, pé ibẹ̀ ni Yorùbá ti jáde. Bàbá sọ́tò díẹ̀ sẹ́ni pé àwọn ìlú kọ̀ọ̀kan lọ́hùn-ún ti today, Yorùbá náà sọ bẹ́ẹ̀, torí pé àwọn Yorùbá lórí àwọn Yorùbá, àwọn bàbá wa, àwọn ìyá wa tẹ́tẹ́ tẹ́ lọ ṣoko òwò ńbẹ̀, tẹ́ tẹ̀dó síbẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí rí, tẹ́ bẹ̀rẹ̀ sí bímọ bí epo ẹ̀dá bẹ̀, tí wọ́n padà wálé mọ́. Ọ̀rọ̀ Sunday Igboho ló máa pa ẹ́ láṣẹ Olódùmarè. Ó lè rí ilẹ̀ Yorùbá dàrú. Ìṣẹ̀dálẹ̀ àwọn bàbá wa tó ti lọ, ìṣẹ̀dálẹ̀ Odùduwà ò ní jẹ́ gbà fún yín. And I want you to know, before kó Odùduwà tó dé, àwọn kan ti wà nílé Ifẹ̀ yẹn, àwọn kan ti wà. Iṣẹ́ takuntakun tí Odùduwà ṣe ló jẹ́ kórúkọ ẹ̀ ó ṣe kí ni kó làmìlaka, tó fi pe gbogbo wa ní ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ọmọ Odùduwà ni wá. Tẹ bá rí àwọn ọmọ Ẹ̀gbá lẹ́ni, wá ní àwọn ọmọ Lísàbí agbègbè Àkàlà. Kí Lísàbí tó dé, Ẹ̀gbá ti wà. Ògèdèngbé agbógun gbòòrò àti gbogbo lójú ogun tí wọ́n kí gbogbo Ìjẹ̀ṣà mọ́. Kí Ògèdèngbé tó di kó tó di akọni, Ìjẹ̀ṣà ti ń bẹ. Ẹ̀yin ọmọ ìrankíran tí ìtẹ́ wálé ayé wá láti ṣe aláṣẹ láti wá dalé ayé rú, wọ́n rán yín wá láti wá darí Yorùbá rú ni. Kò lè possible, kò lè possible. We won't allow it to happen. Ohun tó ń fọ́ yín lórí yẹn ló máa fọ́ yín lórí pa. Inú rírun ní ìpẹ́tù ayé kò tọ́, inú rírun ló máa pa ẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Wọ́n rán yín wá ní ọ̀rọ̀ àlàáfíà. Nínú gbogbo tó sọ síta yìí, ọ̀rọ̀ àlàáfíà wo ni sẹ́ ni ló sọ ń bẹ̀ tó lè mú kí ìran Yorùbá ó tòrò? Mo ti sọ fún yín, if you have issue with your Aláàfin Ọ̀yọ́, ẹ lọ yanjú ẹ̀ láàrin ara yín. Ẹ má kó wá sí inú agboolé Yorùbá. Ó tún sọ nǹkan kan pé nígbà tó ti ṣe Yorùbá Nation, kí ni wọ́n fi rí? Wọ́n máa gbé wa lọ sí UNPO nítorí because gbogbo ọmọ Yorùbá believe pé Yorùbá is our language. I'm Ekiti man, but mo gbàgbọ́ pé èdè Yorùbá ni mò ń sọ lẹ́nu. Mo dẹ̀ tún sọ èdè Èkìtì. Ẹ̀gbá ń sọ títí ẹ̀, Ìjẹ̀ṣà ń sọ títí ẹ̀, Ọ̀yọ́ ń sọ títí ẹ̀, Ìbàdàn ń sọ títí ẹ̀. Èkìtì tá a wà yìí, èdè wa gan ó yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀. Ọmọ ìrankíran, ọmọ ìrankíran. Ó tún sọ̀rọ̀ kan. Yorùbá ní pé odò tí ò bá tójú ẹni kún, wọ́n ní ó máa ń ṣòro láti rìn. Làwọn bàbá wa tún yí padà pé báwo la ṣe máa rìn nínú odò? Wọ́n ní ìsókè ilẹ̀ tí ò bá tún tójú ẹni ṣú, òkùnkùn ẹ̀ máa ń ṣòro rìn. Lóòótọ́, Oòduà Republic náà bẹ̀rẹ̀. Ó dẹ̀ sọ pé Ọọ̀ni of Ifẹ̀ ilé tó wà ń bẹ̀ yìí, irọ́ ló pa.
Bàbá wa Okùn Adé Síjú Adé ní àwọn architect Akínọlá lọ bá. Ṣó gbọ́ mi? Bàbá wa Okùn Adé Síjú Adé, Ọ̀ní tànà, kì í ṣe Ọ̀ní tòní. Eléyìí nígbà tó bẹ̀rẹ̀, Yorùbá fẹ́ lọ, Yorùbá fẹ́ lọ, oríṣiríṣi kan náà tẹ̀ síta. Mítì yẹ àwọn kan ti dìde, di Ìjẹ̀bús, àwọn kan lára àwọn ọmọ Èkìtì, torí òun dárúkọ ẹ̀ sí pé Èkìtì o, ìkíní kankan, ìkíní kankan, alẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú ni. We will not allow it to happen. We are one. Tí Fúlàní bá fẹ́ lò yín láti pa kádàrá Yorùbá dà, á ní gbà. Bí Sunday Igboho ṣe wálé, he want to bring another solid unity among of the Yorùbá people, among of the ọmọ káàárọ̀ oòjíire. Inú yín ò dùn sí torí pé irinṣẹ́ Gani ni ẹ ní succeed. Lára wọn lẹ́kìtì níbẹ̀ sọ pé rárá o, àwọn iṣẹ́ ọmọ Odùduwà, àwọn bàbá wọn ti wà nílé Ifẹ̀ kó Odùduwà tó ṣe kíní kankan. Àwọn bàbá wọn làwọn kan náà dìde ní Ìjẹ̀bú, wọn lọ́mọ Bàtálá làwọn, ọmọ Bàtálá làwọn, àwọn iṣẹ́ ọmọ Odùduwà o. Àwọn bàbá wọn, wọn kàn surrender torí pé Odùduwà dé adé wọ. Oríṣiríṣi ìtàn là ń gbọ́ nígbà yẹn. Ẹ mọ̀ pé tí ìlú bá ti fẹ́ dàrú, tí àwọn àgbà abẹ ò bá tètè, oríṣiríṣi ìtàn ni wọ́n máa jáde síta tí ọmọ ọrùn àwọn tí ọmọ ọrùn wọn nínú síra wọn pé rárá o, torí pé Odùduwà ó gbé adé àrè wọ Ilé Ifẹ̀ làwọn bàbá yẹn fi sọ wípé ó dẹ̀ bá wọn jagun, wọ́n jọ jagun yẹn ni ó ṣẹ́gun náà mi ní pé kó máa ṣe olórí wọn lọ. Àwọn bàbá títí wọn ìmíì nínú wọn sọ pé Ògún, Ògún ni bàbá òun. Àwọn ará wọn tó sọ pé rárá o, àwọn bàbá wọn Ifá ni wọ́n ṣà ń kójọ. Làwọn àgbà tó wà ń bẹ̀ pé ẹ̀yin ọmọ yẹn má bàyé jẹ́, we are all the same. Gbogbo wa náà pè lọ́mọ Odùduwà nani. Rárá, irọ́ o, ìkíní kankan. Ibẹ̀ lẹ́ni àgbàlagbà kan ló wá sọ̀rọ̀ pé òkè, ẹ jẹ́ ká kúkú mú nǹkan kan tó so gbogbo wa papọ̀, tó jẹ́ pé tó bá pe Èkìtì, Èkìtì ò ní sọ pé rárá o, òun ò ṣe. Tó bá pe Oǹdó, tó pe Àkúrẹ́, tó pe Ìgbómìnà, tó pe àwọn Ọ̀yọ́ lọ́hùn, tó pe Ìjẹ̀bú, tó pe Ẹ̀gbá, tó pe Ọ̀yọ́, tó pe Ìlàjẹ, tó pe Ìkálẹ̀, àwọn kan ní ẹja mú ọmọlúàbí, ẹja mú ọmọlúàbí. Bàbá kan wá sọ̀rọ̀, mo ti gbàgbé orúkọ bàbá yẹn, ló wá ní France wọ́n sọ Faransé, wọ́n dẹ̀ ń pera wọn ní France. Yorùbá là ń sọ, ẹ ṣe jẹ́ ká mú Yorùbá yẹn tó pé Ìjẹ̀bú ní, Èkìtì ní, Ẹ̀gbá ní, kò sẹ́ni nínú wọn tó lè sọ pé èdè Yorùbá. Lóòótọ́ lóníkálukú wa ní èdè títí wọn, ṣùgbọ́n a gbọ́ Yorùbá. Ibi tí gbogbo ilé ti mú nìyẹn. Kì í ṣe Sunday Ìgbòho ló sọ wípé ẹja yìí kò ní Odùduwà Republic. Ṣé o gbọ́ mi? Pé ohun tó máa kó gbogbo wa papọ̀, that everybody tó bá máa sọ wá ní Yorùbá ni wá. Àwọn ọmọ wa tó wà ní Amẹ́ríkà náà, àwọn ìyá wa tó wà ní Amẹ́ríkà, if they want to address them today, wọ́n ní sọ pé ọmọ Odùduwà ni wọ́n. Wọ́n ní ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Are you a Yorùbá? Ara wọn tó pè tó ní pé I'm not a Nigerian citizen, I'm a Yorùbá citizen. Ìmọ̀tú ìmọ̀jọ ìmẹ́ni bí kì í dalẹ̀ ayé kò tọ́, ìmọ̀ rẹ ò ní jọ lórí ọmọ Yorùbá. Wọ́n náà yín wá láti wá da, láti wá fọ́pọ̀ mọ́yọ̀ ní ilẹ̀ Yorùbá ni. Wọ́n náà yín wá ni ló fi ń wí katakata kétékété, torí pé wọ́n náà yín wá ló fi sọ wípé ẹ fẹ́ Yorùbá nation, ẹ restructuring lẹ́fẹ́, ẹ tẹ̀ tún fẹ́ restructuring náà, ẹ fẹ́ Odùduwà, Odùduwà Republic now, restructuring lẹ́fẹ́. Àti mọ àwọn tó rán yín wá. Ẹ kábíyèsí Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ló kọ́kọ́ gbé security dání. Yes, ojúṣe bàbá ni, ojúṣe Ọọ̀ni of Ifẹ̀ ni. Àwa ti sọ tipẹ́ pé bàbá wa, you are the number one citizen of the Yorùbá land. Call the obas. Bàbá yẹ, mi ò tí ì rí ẹni tó máa sọ wípé ọba, mi ò tí ì rí ọba tó máa jáde síta ta ní Ọọ̀ni of Ifẹ̀ kàn lábùkù. Kì í ṣe pé mi ò gbèsè yìn Ọọ̀ni of Ifẹ̀ ọ̀tí táwọn bàbá yẹn bá ṣe ń tá a fẹ́, tí Sultan Sokoto bá ń dá bí ẹdun tó rọ̀ bí òwe torí àwọn Fúlàní, tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ náà máa dá bí ẹdun tó bá rọ̀ bí òwe. Kán gbàgbé, kán gbàgbé. Ṣé Yorùbá tó bá yà ní máa tẹra wa mọ́lẹ̀ ni? Ṣé àní máa tẹra wa mọ́lẹ̀ ni? Wọ́n rán yín wá ní àmọ́ bàbá yẹn organize ẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ fún ara wọn ló gbé fóònù pé ìkan nínú ọmọ wa tó wá ṣòkú ìyá ẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ò sọ wípé ìkan nínú àwọn ọmọ Ọ̀yọ́ Yorùbá tó wá ṣòkú ìyá ẹ̀ láìpẹ́ ẹjẹ́ àpè. Ó ní ìkan nínú àwọn ọmọ wa tó wá ṣòkú ìyá ẹ̀, ó ti padà sí ibùgbé ẹ̀ ní Germany, ṣùgbọ́n ó wà lórí aago pẹ̀lú wa. Ó dẹ̀ gbé Jagunlabi wọlé. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Ibẹ̀ lórí yín ti ń wú ní ìpòrúurú ti dé bá ayé yín lẹ́tí confuse. Ṣé o mọ̀ pé nínú meeting yẹn, brother Gani tẹ́ẹ̀jọ jẹ́ ọmọ arigidi tẹ́ ẹ̀ wúlò fún ìran Yorùbá, ìmídélé lójú ẹ̀ yí padà, lójú ẹ̀ yí padà bí ẹni tó jẹ mọ́jèlé. Ṣùgbọ́n ẹja ẹ má jà parọ́ ohun tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ṣe lọ́jọ́ yẹn ò dáa, a kò dáa. Ẹ má jà parọ́, ẹ má jà parọ́, kò dáa. Àà, ẹni tó wà lórí ìjókòó ẹ̀ pọ́nlé, ọ wá jẹ́ ẹni tó pè yín lórí fóònù. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Tó bá jẹ́ pé mo mọ orí kọ́ni bá ti tọ́jú orí bá ti ṣíbi ṣe hip hop. Ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho náà, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Ìgbòho. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ la ní wọ́n ṣe ohun tí ò dáa. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn náà, ẹ mọ̀ pé gbogbo àwọn ọba tó wà ń bẹ̀ ní ò tó pè yín lálábòsí, ntẹ́yìn náà ṣe ò dáa. Gbogbo àwọn bàbá yẹn dẹ̀ wá dìde fún ọmọ wọn, wọ́n wá ń pàtẹ́wọ́, wọ́n wá ń pàtẹ́wọ́. Ọmọ àlè tí ń bẹ láàrin wọn, inú ẹ̀ ti rú. Ìjọ yẹn ni mo ti ń wo torí bàá mi ọwọ́ ajérò ló jókòó sẹ́gbẹ̀ẹ́. Mo rò pé torí bàá mi ọwọ́ ajérò ló kọ́kọ́ kàn léwo, bàá mi ajérò ló kọ́kọ́ gbá màmá lórí pé gbogbo ń tà wá kiri, a ní ọmọ tó wúlò tó ready láti ṣiṣẹ́ fún wa. Ẹ jẹ́ àfàkínní ilé ọwọ́ Sunday Ìgbòho lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí ẹlẹ́nu gbọ́rọ̀ bí ẹnu yọjọyọjọ máa, we must strategize, we must strategize, we must methodology, we must strategize, we must methodology. Irọ́ náà ni owó ní wá. Èèyàn kan dẹ̀ sọ pé mi ò fowó, ẹ kàn pàṣẹ fún wa kẹlẹ́ wà lẹ́yìn wa, á wọnú igbó, á lé wọn jáde. Báà mi ọwọ́ ajérò ló kọ́kọ́ dárúkọ Sunday Ìgbòho. Ibi tí ojú ẹ ti yí padà nìyẹn. Àmọ́ kí Sunday Ìgbòho bàbá yín ni, Gani ló rán ẹ wá, Gani ló rán ẹ wá. Ó dẹ̀ má kàbùkù sórí àìmọṣẹ́ kọ́ orógùn tó fi kí mo orí bọmi gbígbóná yẹn. Ó ti kí orí bọmi gbígbóná eléyìí torí ò sọ̀rọ̀ àlàáfíà fún ìran tó ti jáde. Bó ti jẹ́ pé àwọn ará Àkókò ti reject ẹ pé you are not from Àkókò, pé àwọn ọmọ Àkókò yìí wúwàkuwà. Ọ̀rọ̀ burúkú wo ló lẹ́nu tó ló fẹ́ tú síta? Ọ̀rọ̀ burúkú wo ló wà lẹ́nu wèrè ẹ tó ló fẹ́ sọ? Iná burúkú wo ni wèrè ẹ fẹ́ dá tó ń gbé ọ̀rọ̀ burúkú lé ẹ lọ́wọ́ tó fẹ́ fi da ayé Yorùbá rú? Ṣé wọ́n ṣe ẹ̀já ogun ní Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ni? Èyí tó ń sọ lẹ́nìí àti àwọn tó wà nílé Ifẹ̀ àtàwọn tó wà ní Mọdákẹ́kẹ́, èwo ló pamọ́ sí gbogbo ojú ọmọ Yorùbá mẹ́?
Torí àwọn ọmọ Ilé Ifẹ̀ sì rẹ ró, àwọn ọmọ Ilé Ifẹ̀ sì rẹ ró. Àwa ti lọ sílé Ifẹ̀ lọ save àwọn Ifẹ̀ lọ́wọ́ Fúlàní ní express tí Ọbásanjọ́ tó gbégbá ẹ̀yìn Ilé Ifẹ̀, tá lọ save wọn bẹ̀, àti save ọmọ àwọn ará Ìpẹ́tùmọ̀dù lọ́gànjọ́ òru títí dé Èkìtì, níbi tí mo ti mọ̀ pé rédèrèdè ni máa ń gbẹ̀yìn eré ṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn nígbà tó ní àwọn ọba tó kú lẹ́kìtì pé OPC ló wá gbà wọ́n. Ẹ̀yin Yorùbá, ẹ já kíyè sára àwọn irinṣẹ́ àwọn Fúlàní lélẹ́yìí, pé kó wá fọ́rí ìtàgbò mọ́tò wúkọ́, kó fọ́pọ̀ mọ́yọ̀, kó darú lúpọ̀ mọ́ṣápà káàrin Yorùbá ọmọ gùn mọ́. Abẹ́rẹ́ rí pé wọ́n ti fẹ́ máa pín Yorùbá sí méjì, wọ́n ti fẹ́ máa yalé ọlá, wọ́n ti fẹ́ máa yà sí méjì o. Gbogbo wa lájọ́ l'Odùduwà, gbogbo wa náà ń pè ní ọmọ káàárọ̀ oòjíire bí. Ẹ lọ ka ìwé àṣà àti òòṣà táwọn bàbá yẹn ti kọ látọdún nàmí nalẹ̀ ó tó báyìí. Àṣà àti òòṣà, ìwé kan wà, topic kan wà láàrin ẹ̀kọ́ ọmọ káàárọ̀ oòjíire bí. Àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà, wọ́n ti fẹ́ pínlẹ̀ sí méjì, wọ́n fẹ́ sọ Yorùbá di ọ̀tá ara wọn kí Fúlàní lè máa rórí ọ̀fẹ́ àti máa wọlé sí wa lára. Èyí tá ń ṣe ní Ìlọrin, ìdídú inú wọn ni. Ókè o, Gani ló lè ṣe, Gani ló wá rescue àwọn ọba lẹ́kìtì, kí Gani bá wa lọ sí Kwara, ó dìlú méjì tí àwọn Fúlàní ti sọdá oró, kí Gani gbàbẹ̀ lọ. Ó lọ́mọ ogun 1 million, kó gbàbẹ̀ lọ. Mo ti sọ fún ẹ pé dìmọ̀ bá wa ṣe ń jáde síta tó ń sọ̀rọ̀ Sunday Igboho, làwa náà mọ̀ fámà mọ́ Gani lórí pé oore wo ni ẹ̀pá ẹ̀ ṣe ìran Yorùbá, oore wo ni gẹ́gẹ́ gẹ́gẹ́ tó ṣe ìran Yorùbá. Ká má wà sókè, ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú ni. Àwọn ojúlówó ọmọ káàárọ̀ oòjíire ò ní gbà. Ẹ fẹ́ fà wálé Fúlàní lọ́wọ́ ni. Method tẹ́ fẹ́ gbé wá nìyẹn, lẹ́fi fẹ́ da ilé rú, ẹ̀dọ̀nà rú. Kéde wa ọmọ yẹra wa mọ́, káwọn ọba wa tún máa bára wọn jà. Ẹ tẹ̀ ti gbàgbé, kí ṣe pé ẹ gbàgbé, ẹ mọ̀ pé orí lẹja lẹja ti ń bàjẹ́. Dídákẹ́ táwọn bàbá yìí dákẹ́ látijọ́ tí wọn ò sọ̀rọ̀ ló fún àwọn Fúlàní lórí ọ̀fẹ́ láti ká wa mọ́ kọ́nà àbí ká wa mọ́ yìí. Sórí tó o bá kọ lẹ́tà sí bàbá wọn lọ́wọ́, kò ní í dáa fún ẹ. Kì í má tẹ̀ kọ lẹ́tà, ṣe ló yẹ kó wálé, kó wá block ọ̀nà Ọ̀wọ̀ pé àwa ọmọ Yorùbá wa àgbẹ̀dọ̀ lọ rí bàbá wa. Àwa bí ẹ léèrè, nígbà tí Fúlàní lọ pa èèyàn ní cathedral lọ́wọ́, tí Fúlàní lọ operate ní cathedral lọ́wọ́, ewúrẹ́ náà lọ pa ń bẹ̀, ṣé o jáde ó sọ̀rọ̀? Kì í ṣe pé àwa sọ̀rọ̀, àwa lọ bẹ̀, àwa lọ bẹ̀, àwa lọ bẹ̀. Lẹ́tà yẹn dẹ̀ ti dọ́dọ̀ bàbá, bàbá ti ní ká máa bọ̀, ilé nílé wa. We are the owner of all the palace in Yorùbá land. Sórí ìrìn àjò yẹn níbi tó máa dùn dé, tó bá ti ń wò bẹ́ẹ̀ bí orí social media ló ti ń wò, ló ti ń rí wọ̀, orí Facebook, orí YouTube, orí TikTok, wàá dẹ̀ bínú, wàá gbé sódà jẹ, torí a máa parí ìrìn àjò yẹn sọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ọjọ́ 12 dẹ̀ máa lò ń bẹ̀. Tẹ́ gbọ́ mi, ọjọ́ 2. Field tó wà níwájú ilé bàbá yà wá dé àríyálẹ̀ wà wá. Èmi kan máa kó àwọn onílù Èkìtì lọ, máa tún bẹ ara àwọn kankan bá wa kó bàtà wá. Oníkankan máa wà mí, àwọn bẹ̀rẹ̀ sí ń dábìrà pé bàbá wa àfẹ́ bọ́ lọ́wọ́ Fúlàní.
Gírígírígírí gbàm, ọmọ àlè, máa bọ̀ lé sórí. Ìgbéraga ní ìgbéra ṣẹlẹ̀, ìgbéraga ní ìgbéra ṣẹlẹ̀ o. Olórí yẹn ní rọra fẹ̀sọ̀ ṣe. Ìgbéraga ni ẹni tọ́lọ́run sì fàtẹ́gùn 1 million sí, tó dẹ̀ jẹ́ pé orí bílíọ̀nù ni bàbá ń lọ. 1 billion, 1 million ló yìí wà lọ́wọ́ ẹ̀ o. Ó ti wá rí sódà. Ọlọ́run àwa máa wò pé tó ń bá kó bílíọ̀nù dọ́là lélẹ̀ lọ́wọ́, gbogbo ìlú ló máa parun. Ayé àfilẹ̀ lórí 1 million yẹn. Ìgbéraga ló bá yé Gani bọ̀dá ẹ̀ jẹ́. Ìgbéraga ló jẹ́ káyé bọ̀dá ẹ̀ Gani kú dànù. Ṣé gbọ́ mi? Ó ti kú dànù tí ò mọ̀ níjọ́ tó ti lanu gbàgà pé ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ju ọba bòmíì lọ nílẹ̀ Yorùbá. Àwọn ọba dédédédé tí ń tọrọ owó lábẹ́, tó bá ti ń bọ̀ náà, wọn á máa dìde. Mo ti sọ fún ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ìjọ tí Gani bá ti wà níwájú yín, tó náwó fún yín, ìfọ́nú kẹ́ gbá ẹnu ẹ̀, ẹnu ẹ̀ tó gùn bẹnu bẹnu jọjọjọjọ, kẹ́ fi gbánu lé. Gbà yẹn ló máa mú kó ti kọjá yìí o. Ìgbéraga ni ìgbéraga. Sunday Ìgbòho tó gbó, ó lo gbogbo ọ̀nà láti wọ aṣọ iyì sí ọrùn Gani. Gani fúnra ló ń bó aṣọ ìpọ́nlé yẹ kúrò, aṣọ iyì yẹ kúrò, tó ní aṣọ ìgbéraga tó ń fẹ́ wọ̀ rẹ̀ tó máa fi tẹ̀. Ìwọ ọmọ ìrankíran yìí, wọ́n rán ẹ wá ní ó dẹ̀ lè dá wa dúró. Ṣé gbọ́ mi? Èyí lè ní jẹ́ ẹ máa ríran wò ó rẹpẹtẹ rẹpẹtẹ ò rẹpẹtẹ wò ó rẹpẹ. Wàá rí nǹkan wò, èrú máa bà ẹ́. Tó bá rí lẹ́tà tá ti ń gbà lọ́dọ̀ àwọn kábíyèsí, tó bá rí lẹ́tà pé tó bá ti jọ̀rọ̀ security yẹn ni, ó yá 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 yá. Tó bá rí lẹ́tà tá ti ń gbà, tó bá rí lẹ́tà, àti rí ọ̀wọ́n, àti rí ọba ìlú tó sọ pé òun máa gbé mọ́tò lẹ̀ fáwọn èèyàn òun kí wá pàdé Sunday Ìgbòho. Ṣó gbọ́ mi? Gani ẹ wá sèkìtì gbígbà téjù ò bá dọ́gbọ́n yọ kọjá lọ lójú títì mi, kò sẹ́ni tó mọ̀. Ìwọ ló ń fi Gani gbọ̀rọ̀, òun ló dẹ̀ rẹ́ ẹ ló fi ń dárúkọ ẹ̀ Gani olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò, olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé wọn àfi Sunday Ìgbòho jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Ṣé ó sọ fún ẹ pé òun fẹ́ joyè ni? Àní kí ara kó tutù, kó tu ọmọdé, kó tu àgbà. Kò dẹ̀ fi èèyàn, òun ò fi àwọn mọ́ṣọ́ bàbá kan lára àwọn òṣèré ilẹ̀ Yorùbá. Ah, Ọlọ́run, kí dídákẹ́ táwọn bàbá wa máa dákẹ́ máa ba nǹkan jẹ́ o. OPC, nígbà tó OPC dé, tó jẹ́ ìjayà fún àwọn Ìgbò àtàwọn Fúlàní lẹ́kọ̀ọ́, ìgbà tó máa dá OPC ilé Èkó mọ́ wa, Àlàáfíà Street, èmi wà láwàwù, ẹni bá mọ Mushin dáadáa, ìjayà tẹ́ bá sọ kékeré kan, ìjayà. Ẹ̀rù ń bà àwọn ọmọ Ìgbò láti kojú ọmọ Yorùbá, ẹ̀rù ń bà Fúlàní láti kojú ọmọ Yorùbá torí OPC ni. Nítorí that time ní kóòrò tí OPC dé, ó lè tó bá máa jà gan, á rò á rò á tún rò ó. Ṣùgbọ́n nígbà tí Gani gbógun ti bàbá oníbàbá, tó fọ́ OPC yẹ́lẹ́yẹ́lẹ́, ló gba ògo kúrò lára OPC, ló gba ògo kúrò lára OPC. Ló OPC tí ló di nǹkan tó fi ń gba girlfriend ara wọn. Mo wá rí bàbá yẹn lánàá, ó ní OPC lòun. OPC wá di tó fi tán sí ṣe security káàkiri. Wọ́n sọ OPC di sí private security. OPC tó jẹ́ kó jẹ́ freedom fighter for the Yorùbá race, wọ́n wá jáde síta wá ń tutukutu. For your special information, àwa ṣe rally o. Ṣó gbọ́ mi? Àwa bá àwọn bàbá yẹn sọ̀rọ̀ ni pé bí àwọn òkè ọ̀yá ṣe jèrè Buhari, ká tètè sọ fún Tinubu náà.
Kó bá wa tú Sunday Igboho lẹ̀, ká tètè flush wọn out kíjọba ẹ̀ ò tó tán, ká lè dí ọ̀dọ̀ wa pa lọ́la. Iye èèyàn mi máa mú yín lọ, máa mú yín lọ. Àwọn kan sọ pé iṣẹ́ àgbẹ̀ ní káwọn àgbà wa ká padà sọ́kọ́ insecurity ẹ̀. Àwọn agbókèrè sọ òkò ìbànújẹ́ sínú lẹ́nì. Wọ́n ti tún wá ń kó iṣu wa lẹ́kìtì níbà yìí, wọ́n ti tún rà á lọ Kogi náà lọ rà náà lọ stọ̀ ẹ̀ sí. Wọ́n máa mọ̀ fẹ́ dorí Yorùbá kodò ni. N tó ṣe ni láàánú bẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n lè torí owó kan ta ìran wọn, àwọn ọmọ Yorùbá tán lè torí owó kan ba ìran Yorùbá jẹ́, tí Fúlàní fẹ́ lò wọ́n for divide and rule against the Yorùbás. Irinṣẹ́ Fúlàní ni wọ́n. Àwa ní kẹ́ jẹ́ ká mọ̀ wọ́n dáadáa. Wọn lóore kankan tó ṣe fẹ́ ṣe fún wa. Ṣé ẹ̀rí tẹ́ bá ti rí àwọn ará ìlú òyìnbó tó ń wà lórí social media everyday everyday, tó ń tutù kùtù tí ò ní láárí, ìlú òyìnbó bòmí láṣìírí ni òun náà wówó YouTube ní owó social media kó lè rí bill ẹ̀sán. Ìmíì nínú wọn kò rí lé gbé, ọ̀dọ̀ rẹ̀ ló ń gbé. Wọ́n wá rí pé nígbà tí Sunday Igboho jáde síta, opportunity rẹ̀, àgúnmu òwò wọn ti jáde síta. Tóbi ní Sunday Igboho ẹ n tó ṣe kì í ṣe fún freedom ọmọ Yorùbá, freedom àwọn ọmọ Haúsá ni, freedom àwọn ọmọ Fúlàní ni. Wèrè wèrè ni ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti rí wọn o, ẹ ti rí wọn. Ìkọ̀ọ̀kan làwọn ọmọ àlè Yorùbá ọmọ fojú wọn. Tẹ́gbàdẹ̀ tí ń fojú wọn, ẹ jẹ́ ká máa ti pa ọ̀rọ̀ wọn, ká máa kíyèsára wọn. Ẹni tó lóun ṣe Yorùbá, I support Yorùbá, kíníkan kan tó ń dárúkọ restructuring lénìí, restructuring táwọn bàbá wa pa Ayọ̀ Adébánjọ tán ké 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 tí ikú fi yín wọn lọ́rùn pa, tán fi dẹni ìgbàgbé, tán fi dẹni ẹni àjíkọlẹ̀bù. Restructuring náà ni. Wọn ò nípa rere kankan. They know, the majority of them know that the restructuring kò lè work, ṣùgbọ́n torí ìjẹkújẹ tó fẹ́ jẹ, torí pé wọ́n ṣàmọ́mọ́ fẹ́ báyé Yorùbá jẹ́, torí wọ́n ṣàmọ́mọ́ fẹ́ kó bí Fúlàní. Let me give you one example. Wọ́n mọ̀ pé ìran àwọn tó mọ lè jàjù ní Fúlàní, ká jí owó ìjọba. Fúlàní tó bá dẹ̀ jalè tán, tó bá ti ní Fúlàní ní bàbá, bàbá nígbẹ̀yìn ní bàbá lẹ́nìgbẹ́jọ́, àbí ṣé mo gbà bàbá nígbẹ́jọ́? Irú olè tó bá jà, àjàgbé ni, àjàgbé àṣegbé ni, wàá kówó yẹ gbé. Ṣùgbọ́n àwọn tí ò bá ti ní bàbá ìsàlẹ̀ Fúlàní ò lè máa rí tí EFCC ń lé kiri tán mú wọn. Wọ́n ṣá tó bá ti mọ̀ kó fẹ́ jalè, wọ́n tímọ̀ pẹ̀lú àwọn Fúlàní, àwọn tó ní ọ̀bọ kó dọ́là jẹ lánàá, ejò gbé owó mi. Ǹjẹ́ tó gbọ́ ní tì nípa ẹ̀? Wọ́n ní baba nígbẹ́jọ́ ni wọ́n lálátìlẹ́yìn. It is me and you that we say no to them. Ṣé gbọ́ mi? It is me and you that we say no to them. Ẹ má jẹ́ ká tàn wá mọ́. Restructuring ti kú. Ẹ má jẹ́ ká tàn wá mọ́. Regional government ti ṣàìsàn, ó ti ṣègbé. Àti kọrin sí pé ilé ló lọ tarara o, ilé ló lọ tarara, regional government ìrèlè o, ilé ló lọ tarara, restructuring ti kú o, ilé ló lọ tarara. Wọ́n ń parọ́ tàn wá ní avenue to make money. Orin restructuring, restructuring, restructuring náà ní Gani ń pa. Àwọn ọmọ wọn ti wá jáde síta ń sìn. Mo kí gbogbo ẹ̀yin ọba kọ̀ọ̀kan aláìmọ̀kan tẹ̀sí ń gba Gani lálejò. Ẹ mọ̀ pé onílé tó bá ti fi ọ̀nà wọn àlejò, àlejò yẹn ló máa ṣekú pàgbẹ́yìn. Ẹni irọ́ ni pé ibo ni bàbá Èkìtì ti rí ọ̀rọ̀ yìí? Torílé bá ti ń fi àṣírí ilé ẹ̀, àṣírí ọ̀nà ẹ̀, àṣírí ibi tó ń gbà wọlé, ibi tó ń gbà jáde, tó bá fi ń wọn àlejò, àlejò yẹn ló máa pàgbẹ́yìn.
Ẹ rántí bàbá wa Àfọ̀njá nílọrin, Álímì tó pè wọlé, Álímì yẹn ló ṣekú pa á. Ṣé Álímì ò ti wá jogún ẹ̀ báyìí? Àwọn ọmọ Àfọ̀njá gan ò rí mú mi, wọ́n dẹ̀ ń pa wọ́n nílọrin lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ àjọ lóore, ẹ má gbà fún wọn. Ìtàn ẹnikẹ́ni tó bá jáde síta ní ìkóríta tá a wà yìí, tó jẹ́ pé ìtàn tí ó da ilẹ̀ Yorùbá rú ni, we must not allow it. Ṣe ló yẹ kí gbogbo wa jọ fèsì àwọn Fúlàní? Mo tún fẹ́ sọ̀rọ̀ kan kí n tó máa lọ, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn Fúlàní dey mean us. Màá máa kó tiẹ̀ everyday. Ọ̀rọ̀ márùn-ún péré ni, ọ̀rọ̀ márùn-ún kí n bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ márùn-ún yẹ kí n bẹ̀rẹ̀ látòrí Abdullahi Adamu tó sọ wípé Nigeria government must protect herdsmen. Ẹ máa bá mi kà pé ó dé ní Gumi. Gumi, don't blame them for commit crime. They have wife and children at home. Náà fi ń pa ọmọ Yorùbá kán lè survive, náà fi kidnap ọmọ Yorùbá, náà gba ransom tó tá tún pàdánù. Number three, Buba Galadima, we drag Buhari to politics because of Yorùbás. Ó di mẹ́ta, àbí bẹ́ẹ̀ kọ́? Adamu Garuba, ẹ bá pè ní Garuba Adamu, ẹ bá pè ládàmú Garuba, Boko Haram, Fulani herdsmen, Miyetti Allah, Mahmuda, they are northern Nigeria freedom fighters. Iṣẹ́ wo ni Boko Haram ń ṣe? Àwọn ló ń pa. Ó di mẹ́rin. Bàbá wọn Sultan Sokoto, you fight Almighty Allah if you fight Boko Haram. Ẹ wá wọ̀rọ̀ márààrún yẹn, ẹ ti rí pé ẹ̀yin ọmọ títí wọn náà wà, àwọn títí wa àtàwa ọ̀dọ́ wọ́n tún ń lò wá tọ́pọ̀. Orú ẹni tó lóun wa tó pera ẹ̀ ní ayé ayé kò tọ́ yìí, ó lè má rí 1 million rí, bóyá wọ́n ti gbé 1 million sí London tó wọ́ọ̀rẹ́ ayé lè má pè ẹ̀ tó ní mò ń ṣiṣẹ́ fọlọ́pàá, mò ń ṣiṣẹ́ fún sójà. Ó lè jẹ́ bàtà wọn ló nù bẹ́ẹ̀. Wọ́n wá gbé, wọ́n wá gbowó fún kó yá máa dàárín Yorùbá rú. Ohun tó bá tiẹ̀ rí máa sọ. Ta ló sọ fún yín pé rally ní Ìgbòho fẹ́ wá ṣe? Nítorí pé àwọn ọba ti ń dìde pé ó dàbí pé Sunday Ìgbòho ló kójú òṣùwọ̀n iṣẹ́ yìí. Kì í ṣe ẹni tó máa ní pé mò ń strategize, mò ń strategize, ẹ lọ wá owó wá. UNPO, Yorùbá One Voice, àbí ṣé mo gbà á? Yorùbá Nation One Voice ní London. Bàbá yẹn ní kí n má sọ̀rọ̀ débẹ̀. Ó léye tí bọ̀dá wa ti gbà. Mo ní bọ̀dá àbúrò wa ó ṣe 55 ni mo ju Gani lọ. Àbúrò wa ti gbà kó yà ẹni tí owó tó bá ti lè di owó orí wo nípa ẹ̀ ṣe ìdí. So ẹ̀yin ọmọ Ilé Ifẹ̀, bí aṣiwèrè bá sọ̀rọ̀, etí ọlọ́gbọ́n ni kẹ́ ẹ fi gbọ́. Bàbá wa Ọ̀jájá ti sọ wípé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, pé kí ìran Yorùbá ó ṣọ̀kan. Àwọn tó fẹ́ dà lúrù yìí, àwọn ọmọ àlè àárín wa ló ti dàgbà. Olójẹ́ kí n kọ́ ní bàbá Ògúndé, torí gbogbo wa làwọn sọ pé Yorùbá, ẹ jẹ́ á ronú. Yóò ọmọ lọmọ Ìgbẹ̀sà ní bàbá. Mo mọ̀ pé Ìgbẹ̀sà kì í ṣe ara Ọ̀yọ́. Yóò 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 yóò, Yorùbá ronú wò, àbí bẹ́ẹ̀ kọ́? Yorùbá ronú wò. Bàbá yẹn ní Yorùbá yoyoyoyo bí omi ńlá alẹ́, àbí? Bàbá kọ̀mọ́dà náà ti kọ́ ní títí ẹ̀. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló fi yé wa pé ọmọ Odùduwà ní gbogbo wa. Ọgbọ́ gbogbo àwọn bàbá yẹn pápátá náà dẹ̀ gbàgbọ́ pé Ilé Ifẹ̀ ní gbogbo wa ti lọ.
Ẹ má jẹ́ ká dá àárín wa rú. Àwọn bomb bastard àárín wa, àwọn ọmọ àlè àárín wa, àwọn adé London, adé Amẹ́ríkà, adé Chicago tán dèrè, tó jẹ́ pé pìtìpìtì máa pìtìpìtì ayé máa bò wọ́n láìpẹ́. Yorùbá no going back ni o. Wọ́n ti sọ gbogbo tẹ́ bá rí níta tán lòlẹ̀ ní ó ní flag, flag ó ní tó bá flag yẹn náà dé. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni, bọ́tà àní sọ̀dí abájọ fún wọn, torí bàbá Akíntóyè ní pé gbogbo tẹ́ ń lò lénìí, a fi ń ṣe sọ́ọ̀bù ìjàngbara ni. Nígbà tí Ọlọ́run bá ṣe tá a bá gba ìjàngbara wa tán, àwọn tó máa ṣe tọ̀hún, oníkálukú àmọ́ bẹ̀rẹ̀ sí jáde síta. Ṣùgbọ́n nítorí pé kò yé wọn, they want to belong, but ìṣẹ̀dálẹ̀ yìí yóò bá ti rí wọn pé mọ̀dàrú ni wọ́n, ó bá wọn fi wọ́n, ó fi wọ́n gba free kick síta. Ohun tó ń bí wọn nù nìyẹn. Á dára fún yín, ojú òní tì yín o, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. Mo ní mo ṣé ẹ rí, ẹ jẹ́ nǹkan ní òbí yìí, ẹ jẹ́ nǹkan ní òbí yìí náà. Bínúbínú kómi àbínú, bàbá mi lékè tìrìnrìnrìnrìn tìrìnrìn tìrìnrìnrìn tìrìn. Òbí kọ́ máa dà mí àtàtà, ọmọ Fábíyì, bàbá ṣínà mi o, mo tún dé. Bínúbínú kómi àbínú, pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn, amájàsọ́lá wọn ń ṣàyìn lójoojúmọ́. Bínúbínú kómi àbínú, pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn, Sunday Ìgbòho ń ṣàyìn lójoojúmọ́. Wọ́n bẹ́ẹ̀ ló máa rí. Sunday Ìgbòho ń bọ̀ lẹ́kìtì, a fẹ́ gbàlejò ẹ̀. Ìkan nínú àwọn kábíyèsí wa ló fẹ́ gbàlejò ẹ̀. Ìkan nínú àwọn kábíyèsí wa ló invite ẹ̀, ká lè mọ̀ pé kì í ṣe rally la fẹ́ ṣe, ṣùgbọ́n ìdùnnú wa ni. Ìdùnnú olówó ní kókó ní lẹ́rú, ìdùnnú oníṣègùn bí pé ká wà lóko àìsàn, ìdùnnú olórin wípé kó sọ̀rọ̀ tó níyì, gbégbé ọ̀rọ̀ ìyẹn ń bẹ lẹ́nu àwa. A fẹ́ ṣùgbọ́n ẹ̀ka gba olóyè Ìgbòho lálejò. Ó ń bọ̀, ọmọ Adéyẹmọ ń bọ̀ lẹ́kìtì, kórí túbọ̀ máa fọ́ àwọn ọ̀tá wa. À ń ṣe rally ní palace torí pé a mọ̀ ìlú kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ti rí tán bá ti ibi tá bá ti ń pè ní palace ń bẹ̀, ibi tí àwọn tó tẹ̀lú yẹn tó kọ́kọ́ dúró sí nìyẹn, orísun ìlú yẹn nìyẹn. À fi wọlé because we are fighting for our freedom. I need your support. Join me to welcome Sunday Igboho with your support in Ekiti. Ó dàrọ òṣùbà ayé rèé o, ìgìrìlẹ̀ àmútíyèkù ìyẹn àyùn lẹ́nu yín, ẹ ní bùnìbùnì kẹfẹsẹ̀ kọ́ àgbàrá yìí fòkòtò ìrì ayé yín ò ní fòyín rò. Bye for now.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.